Ó kọ́kọ́ ṣá bẹni pé.
Nígbà tá a kọ́kọ́ dé yẹn.
Mọ́tò wà lórí bíríìjì, mọ́tò wà lórí bíríìjì tó ń kó àwọn èèyàn, mọ́tò wà lórí bíríìjì tó ń kó àwọn èèyàn. Tó bá rọ́kọ̀, wàá rí mọ́tò ń bẹ̀, wàá wọ mọ́tò ń bẹ̀.
Koiki Media bring the world close to your doorstep. Today being 17th, 2002. Báyẹn sọ fún ẹ̀yin wọn tàwa nílé. A ti sọ fún pé kò ṣeré, kò ṣe ṣeré ṣeré. Ìjọba Fúlàní, ìjọba location 1, ìjọba location 419. A ti ṣetán láti kúrò níbẹ̀. Ṣe rí, a ti tún tẹ̀síwájú, à ń lọ sí ìlú Abẹ́òkúta. Níbi tá a ti fẹ́ fi wọ́n pé àsìkò ti tó, àbá ìjọba Fúlàní ṣe mọ́. A ti fẹ́ gbarálẹ̀ lára ìjọba Fúlàní. Àwa àwọn tí Àlímọ̀ṣọ́, àwọn lẹ́ ń rí ìyá wa wà ní ibà yìí, iṣẹ́ rí wọn àti gbogbo ìyálàyà worldwide àwọn ibà yìí. So ẹ máa bá wa lọ, ẹ máa bá wa tẹ̀síwájú bá ṣe ń lọ. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin tẹ́ wà ní Abẹ́òkúta, a tún ń bọ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ṣì ń bọ̀, ó yálà láti Kogi ni, ọ̀ láti Ìbàdàn ni, Ọ̀yọ́ ni, Èkìtì ni, Ìlọrin ni, tẹ́ bá ti ń bọ̀, ẹ máa bọ̀ ní Abẹ́òkúta straight. Ẹ lè má bọ̀ ní interchange mọ́, ẹ máa bọ̀ ní Abẹ́òkúta straight. Ẹ̀yin tẹ́ ṣì ń bọ̀ ní, tẹ́ ń bọ̀ ní Lagos State, nítorí hold up tó wà lójú ọ̀nà, ẹ máa bọ̀, ẹ wá bá wa ní Abẹ́òkúta. Àwọn èèyàn wa lẹ́ ń rí yìí. Ṣe é rí oníkálukú ń find means láti dé Abẹ́òkúta pé torí a ti ṣe tán. À ń sọ fún ìjọba location 419 pé a ti ṣe tán. Ẹ jẹ́ ká túyàyà síta, ẹ máa tẹ̀lé wa ká lọ. Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Ìgbòho. Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà.
Àwọn bàbá wa, coordinator number one Àlímọ̀ṣọ́, ṣe rí àwọn ilẹ̀ ń wò yìí, àwọn ọlọ́tọ̀ láti àárọ̀. Àlímọ̀ṣọ́ ló kọ́kọ́ dé sí interchange àti fi wọn gbogbo àgbáyé pé a ti ṣetán. Àwọn bàbá wa fẹ́ bá wa sọ̀rọ̀, so ẹ má bá wa tẹ̀síwájú.
Oníjọ̀rọ̀ kò níjọ̀rọ̀.
Ok, so coordinator wa lẹ rí yẹn, number one Àlímọ̀ṣọ́, gbogbo number one, àwọn tí yẹn gbogbo látòkè délẹ̀, àwọn lẹ rí yẹn. Ìgbòho! Ìgbòho! Ìgbòho!
Iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú.
Bó ṣe ẹ̀yìn èèyàn bóyá ń jẹ́ nìyẹn o.
No going back.
No going back ni o. Koiki Media bring the world close to you.
Ó kẹ́ tẹ̀lé ọmọ ọgbọ́n. Ẹ tẹ̀lé kábíyèsí náà o. Bàbá wa nìyẹn o, kábíyèsí nìyẹn o. Ìsàlẹ̀ dà. Wọ́n ní kí gbogbo ẹ̀ dúró. Kọ́kọ́ yọ, ọ̀dọ̀ gbogbo wọn ní ọtí. Ìlú jẹ́ gáràjì ọtí.
Mọ́tò wa ilé ìdáná.
Àwọn máa ń sàlẹ̀ wa máa ẹ jọ ọ̀kadà bá mi lọ wájú. Wọn ò lè rí bọ́ọ̀sì bí. Wọ́n lọ sàlẹ̀ lọ́hùn. Ẹgbẹ́ lọ́yìn náà bọ́ọ̀sì wà.
Ìjábọ̀ ẹ̀ náà ni.
Ẹ̀fọ́ tó kọ̀ bá ti lọ ẹja bọ́lẹ̀. Ọbẹ̀ lórúkọ náà.
Ẹ fẹ́ pààyàn.
Tó kọ̀ bá ti lọ sílẹ̀kùn. Alówólé gbé kí wọlé. Ẹ sílẹ̀kùn tó kọ̀ bá ti lọ ẹja bọ́lẹ̀. Òkú tá à ń bọ̀ ìkọjá bẹ́ẹ̀. Alówólé kò ní mú lórí ọ̀sán sọ yẹn. Tágbọ̀n bá ní yó. Ẹ̀dẹ́gbọ̀n ẹ ẹja bọ́lẹ̀ jọ. Ọjọ́ sílẹ̀kùn ọdún mẹ́rin ló fi sílẹ̀kùn.
Ẹ sílẹ̀kùn bíbá jẹ́ everybody jáde bíbá yìí náà.
Owó ẹ̀kọ́ ló wà.
Sọ́dọ̀ mi nìkan lẹ̀kún wà ní.
Ọ̀dọ̀ ẹnìkan tó wà lè sílẹ̀ gẹ́gẹ́ ẹni.
Pẹ̀lú bí mọ́tò ṣe ń kọjá.
Koiki Media bring the world to your close step. Today being 17, 2002, òun lẹ ti rí àwọn èèyàn wa kọ́ jáde tán. Àwọn ọmọ ọkọ Yorùbá, ilẹ̀ Yorùbá ló jáde tán lásán fún location 419 pé àṣemọ́.
Pé a ti ń lọ, ẹ rí wọn ọjáde tán, àṣemọ́ àṣemọ́. Kí lẹ wí? Kí lẹ wí? Kí lẹ wí? Ẹ̀hẹ́, òun ló sọ fún wa pé àṣemọ́ o. Wọ́n nílé ti yá o, ṣẹ́rí. Kí lẹ sọ?
Ilé ti yá.
Kí lẹ sọ?
Ilé ti yá.
Ṣẹ gbọ́, òun ló sọ pé ilé ti yá o, pé àṣemọ́ o. Àti pé Abẹ́kò ló
Abẹ́kò ló kọ ẹrú. Ilé tó lọ, ilé tó lọ.
Wọ́n nílé tó lọ.
Ó ti yé bẹ́ẹ̀ bá bí alẹ́ ọbẹ̀.
Ṣẹ gbọ́?
Alájọ ṣe pọ̀ máa tí wọn.
Ṣẹ gbọ́?
Ọba tó bẹ̀ kọ́ jáde. Tó bá bí alẹ́ ọbẹ̀ wọn.
Wọ́n bá bí àwọn ẹni tó bá dà tó jáde kó jáde àwọn abẹ́ wọn.
Ṣe ti gbọ́? Ṣe gbọ́? Àwọn ọmọ ọkọlẹ̀ Yorùbá lọ́sọ̀ ẹni pé àṣemọ́ o. Koiki Media bring the world close to your doorstep. Today be 17 202 December. Òun la ti ń sọ yẹn pé àṣemọ́, pé ilé tó lọ. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Èkìtì, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Kogi State, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Àkúrẹ́, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Lagos State, a ní kẹ́ pàdé wa nísìnyí. A ti ń lọ sí Abẹ́òkúta, a ti ń kò ní interchange, à ń lọ sí Kútọ̀ ní Abẹ́òkúta, rẹ́rẹ́ máa rún. Òun la ti ń sọ fún mi pé ẹ jẹ́ ká máa bọ̀, ọmọlúàbí ni wá, àwọn ò fẹ́ jà, ṣùgbọ́n tó bá tọ́ wa, àwa rẹ̀ láti defend ara wa. Ṣẹ́rí ṣe ẹ máa bọ̀ lábẹ́òkúta. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Lagos State tí hold up tí mú yín, tẹ́ ń bọ̀ ní interchange, ẹ jọ ẹ máa padà bọ̀ lábẹ́òkúta. Àti lọ sábẹ́òkúta báyìí. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Àkúrẹ́, Kwara, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Èkìtì, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Ọ̀wọ̀, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Ìlọrin, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Ilé Ifẹ̀, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ kẹ́ ẹ bá Alábẹ́òkúta. Bó jẹ́ ilẹ̀, bó jẹ́ alẹ́ fi wọlé ni, ẹ bá wa ń bẹ̀. Ẹ máa bọ̀, à ń dúró dè yín, ẹ máa bọ̀. Ìgbòho! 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 Òun lẹ ti gbọ́ yẹn o. Ṣe gbọ́ o? Ṣe gbọ́ àwọn ọmọkọ Yorùbá, ilẹ̀ Yorùbá ló ń sọ̀rọ̀ yẹn o. Báwọn ti dúró tán, a ti dúró tán o. Ṣe ti gbọ́? Òun náà ti ń sọ fún yín yẹn o pé ìjọba location 419 àfọwọ́ sí wọn o. Òun la ti òun la sọ fún yẹn o.
Kò ṣe mọ́ o. Àṣerú mọ́. Àṣerú mọ́. Àṣerú mọ́. Àṣerú mọ́. Àṣerú mọ́. Àsìkò dádúró ti tó báyìí.
A ti dá dúró báyìí.
Dádúró la wà báyìí.
Àwa ti dá dúró. So kò sọ̀rọ̀ ń bẹ̀.
Ẹ wọlé.
A máa wọlé, ẹni sùn.
Ṣé kìí ṣe kókó?
Ní òkòkò.
Kò dáhùn.
Ẹ bá ń dín mọ́. Kókó.
Wọ́n ní wọ́n ti rough mọ́tò ẹ̀. Mo ní ìwọ tó ní mọ́tò kò sí àti rough ẹ̀ rẹ̀.
Ṣé wọ́n fẹ́ rí mọ́tò wọn bí? Ó yẹ ẹjọ́ ti dandan.
Ìsàlẹ̀ lọ́run ti máa wọ mọ́tò. Wọ́n máa bọ́ sísàlẹ̀ bíríìjì lọ́run.
Ẹ máa bọ̀ sálẹ̀, bọ́ọ̀sì wa sálẹ̀ ń bẹ̀ yẹn.
Opposite ilé epo wọ́n ti máa.
Ó yẹ máa lọ, máa ẹ yọ jáde.
Láàrin máa gbé náà máa bá yín lọ́hùn. Ó ti rápò lọ́hùn. Lẹ́yìn bá ti wà ń bẹ̀ yẹn, gbogbo bá ti wà ń bẹ̀. Ẹ máa bá yín lọ́hùn.
Òní ìkòlò sẹ́yìn. Jáde ń tiẹ̀. Tẹ̀wọ̀n tẹ̀wọ̀n.
Hello.
Jáde. Ẹ máa bọ̀ sálẹ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sálẹ̀ lọ.
Àwọn olóko lábẹ́ bíríìjì, ta ló kù lábẹ́ bíríìjì? Ẹ máa bọ̀ lókè, ẹ máa bọ̀ lókè o.
Àwọn mọ́tò náà wà lẹ́rẹ̀ pẹ̀tẹ́. Ìyá máa pè ẹ lọ dúró síbẹ̀ yẹn. A lọ sọ fún gbogbo yín dúró síbẹ̀. Páàkì síwájú wọn lọ, iwájú iwájú.
Àwọn tó wọrú aṣọ wa tó fẹ́ jáde tó fẹ́ ṣe.
Ẹ páàkì báyìí. Mọ́tò ní ẹlẹ́gbẹ̀ẹ́ náà.
A máa bọ́lẹ̀.
A gbọ́dọ̀ mọ́ orú ẹ̀ ní bọ́ọ̀lù.
Ẹ bá bí bọ́lẹ̀.
Ibẹ̀ yẹn sì pè. Torí àwọn mọ́tò tó bá
Mọ́ yẹn kàn bọ́lẹ̀.
Òun dà, ṣé wọn ike yẹn ṣe kí ló tún wá yọ báyìí? Ok, ṣé ló ti pàṣẹ lẹ́yìn.
Ta ló ní ká cross ọ̀nà báyìí? Ẹ lọ gbé máṣíìnì kúrò jáde kí wọ́n line up báyìí.
Tó máa ti lọ ní ká tó wọlé o, máa wọlé, máa wọlé, máa bọ́lẹ̀.
Àwa rèé, ọmọ kan àwa rèé.
Mọ́tò kọ́ńtà yẹn. Mọ́tò kọ́ńtà yẹn. Èrò wà ń bẹ̀. Àyè wà ń bẹ̀.
Ibo ló wà?
Mọ́tò kọ́ńtà tó ń bọ̀ yìí. Àyè wà ń bẹ̀. Ẹ ti wà ní ẹ̀yìn náà Lagos State ti wà ní. Mọ́tò àwọn aláàbò. Ẹ ti Lagos State ti wà ní.
Àwọn ẹ wọnú mọ́tò kóstà àwọn aláìní yẹn.
We are together. I don't love for you.
Ẹ wọ mọ́tò àwọn aláìní yẹn.
No going back ni o.
No going back. Life. Life.
No going back.
No going back.
Ẹ̀yin ẹ jẹ́ ká mọ̀ pé lókùnkùn la wà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ni wọ́n ṣe ìsìn.
Bẹ́ẹ̀.
Ẹ àwa wa ẹ̀wọ̀ ẹ̀ ní ṣọ́ọ̀kù.
Àmín, àmín.
Ọlọ́run ní gbà iná wa.
Àṣẹ.
Àtẹ̀yìn àti bàbá wa Akíntóyè.
Àmín o.
Gbogbo àwọn olórí lórí ẹ̀ àtàwọn ọmọ tá a wà lẹ́yìn.
Rákọ́lá o.
Kọ́kọ́ níṣẹ́ mi ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ bí àdúrà bàbá wa náà ni a ní kò níṣẹ́ mi wa. Kò níṣẹ́ mi wa. Ojú wa ti là. Ojú wa ṣe kí ni? Ó ti là. Yorùbá nation no going back.
Oya, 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 oya.
Tó bá máa gbà lọ́nà ti gbà fún wa. Tó àwa kò ní relent. Go.
Ṣé rí àwọn èèyàn wa lọ́sìn wọnú mọ́tò yìí? We are moving in mass.
Over, ẹni tí o bá tí rí mọ́tò kó bá bọ́ ní kó sábọ̀ sí ẹ, kó sábọ̀ sí ẹ, àyè wà bẹ́ẹ̀, àyè wà bẹ́ẹ̀.
Iwájú ò ti kún iwájú.
Ẹ má jẹ́ kó lọ mú yẹn lọ́wọ́ mọ́tò. Bẹ́ẹ̀ kọ́ pé àdídá lóhùn. Ẹ lọ wọ mọ́tò.
Yes, sir. A ti ń tẹ̀síwájú. Tẹ́ bá ń gbọ́ ọtí ká máa lọ nìyẹn, movement nìyẹn.
Àwọn ọlọ́pàá á máa sìn wá dé báńtì. Wọ́n ti sọ fún mi.
Ó yá, ó yá àwọn.
Mi ò láì bá ṣe ṣe. Kò má ti jára jùlọ mi ìmọ̀ ọ̀nà tó ń wò.
Ọ̀yá òye.
Mi ò láì tilẹ̀ yìí.
Màámi.
Káwọn bá jẹ́ má tó lọ dá wà lálẹ́ mẹ́rin.
A ti wọnú mọ́tò padà àti máa tún move nìyẹn o.
Ẹni tó bá jára ẹ lẹ̀.
Àfẹ́ jẹ́ k'anybody wà lẹ́yìn. So a fẹ́ máa rìn papọ̀ ni la ṣe ń dúró bẹ́ẹ̀ ṣe bí àtàyè ń dúró yẹn.
À ń dúró àwọn èèyàn wa tó wà lẹ́yìn ni, so a lè jọ yín papọ̀ nítorí ìjọba location 419 àmọ́ nǹkan tó ní láti ṣe, ṣùgbọ́n àwa ti gbáradì fún wọn, àwọn ò jà, ṣùgbọ́n a máa defend ara wa. Lẹ́ẹ̀kan sí, Koiki Media bring work close to your doorstep. Today be 17 December 2002. Ẹ máa bá a ká lọ. À ń lọ sí ìlú Abẹ́òkúta là ń lọ. Bẹ́ẹ̀ ṣe ń rí nílùú Ẹ̀gbá ní Abẹ́òkúta òun là ń lọ. À ń fi àsìkò yìí a fi ń sọ fún àwọn èèyàn wa tó sì wà ní tó ń bọ̀ láti Ọ̀yọ́, tó ń bọ̀ láti Kogi ni, yálà ní Àkúrẹ́ ni, yálà ní Èkìtì ni, yálà ní Ìbàdàn ni, yálà ní Ọ̀wọ̀, Ifẹ̀ ni. À ń sọ fún yín pé tẹ́ bá ti ń bọ̀ straight, ẹ má wulẹ̀ wá sí interchange, ẹ ṣáà ẹ má bá ní Abẹ́òkúta ní Kútọ̀. Ní Kútọ̀ la máa ti dúró ní Abẹ́òkúta. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, àwọn tó ń bọ̀ lọ́wọ́ láti ìlú Èkó, torí a gbọ́ pé hold up ó ti mú wọn sójú ọ̀nà, ẹ máa bọ̀, ẹ máa wulẹ̀ dúró ní interchange mọ́, ẹ máa bọ̀ sí Abẹ́òkúta straight. À ń sọ fún èèyàn wa tẹ́ wà nílé pé eléyìí kò ń ṣeré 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 kọ́ lélẹ́yìí, kò ń ṣeré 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 kọ́ lélẹ́yìí. A ti ṣe tán, a ti dúró re, a ti dúró. Ẹ máa ń gbọ́ no going back ni, kò síbi tá à ń lọ, yàwá lánilẹ̀ wa. Ẹ à lè kó lórí ẹ wa fún Fúlàní. A ti dúró tán, nǹkan tó bá gbà la máa fún. Àwa ń lọ sábẹ́òkúta báyìí o, ẹ a ti ń lọ, ẹ̀yin wa ẹ máa bá wa ká lọ.
Mọ́tò tí mú kò ó tí mú.
Kábíyèsí, ẹbí aláyé nípa ọ̀rọ̀ ṣẹ́gun. Tára ibà nípa máa lọ, tàbá sára ibà ní ẹ̀ka lọ, ká lọ, ẹbí aláyé kẹ́kọ̀ọ́ fáwọn. Èwo ló ní káyọ̀ bá kọ̀ fáwọn ibi à ń ṣe confirmation.
Ìgbòho. Bẹ́ẹ̀ ni o, no going back. Kò sán. Inú mọ́tò lè ẹ̀rí. Glass mọ́tò.
Wàhálà ni o. Wàhálà ni.
Ó jẹ́ kó lórí ó bọ̀. Ó lè jẹ́ kó ojú àkàlà o.
Ọ̀rọ̀ jókòó tí lọ́la ẹ̀ ní.
Ẹ rí ọ̀pọ̀ gan gbogbo àwọn tó wà ní UK.
Ah, doctor, mo ti ń wá ẹ, mo ti ń wá ẹ. Tó bá yẹ dẹ́kun tọ̀. Ah, doctor, doctor, ìwọ, ah, yé, pàdí mi, ah, pàdí mi. Mo ti ń wá sọ̀rọ̀ lọ.
Atọ́ ni mo wà.
Àwọn lọ bá wa. Sábà kútọ̀. Màá wà mí wọn mọ́tò yìí. Ẹ àṣírí. Ah, doctor.
Yorùbá Connect ni.
Àbẹ́ rí. Àwọn mẹ́ṣìn lọ kó síwájú. Ó yá, ó yá, ó yá, ẹja lọ. Ẹja lọ, ẹjọ́. Kí ló ṣe àwọn wájú? Ẹ́.
Ah, ó jẹ́ ká parí rẹ̀.
Òòṣà! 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 Dr. Adéyẹmọ Òòṣà.
Ah, ó tó bẹ́ẹ̀ látàárọ̀. Ọlọ́run bó ro ṣe mú yín. Ah.
Ọmọ pé kíjìpá ni wọ́n. Wọ́n máa ń múra nìyẹn. Múra àwọn Fúlàní.
Bàrá yóò lè lọ sí ibẹ̀ lọ ọlá.
Gbogbo ibà. Mọ́tò pọ̀ lẹ́yìn máa rí.
Ẹ bá ń lọ síwájú gbà. Ẹ máa ń dì ẹ gbà. Ṣé ẹ ti play bẹ́ẹ̀?
Àtànà fún yẹ díẹ̀.
Okay, mirror.
Ọwọ́ yẹn ń dí mi pẹ̀lú mírọ̀ yẹn.
Yà wà pa.
Báńkì lẹ́yìn.
Bá a ṣe ń lọ lẹ́ ń wò yẹn o.
Báyà ọ̀dọ̀ fún mọ́ṣẹ́. Jẹ́ kó pọ̀ ní ọ̀rọ̀.
Ṣé ẹ ti rí wọn? Bá a ṣe ń lọ Abẹ́òkúta là ń lọ yẹn o.
Mo bá kọlu yẹn orí á pé. Tó bá jẹ́ kí orí ẹ pé. Gbé kámẹ́rà báyìí, ó máa ma fídíò mi. Kò sí nǹkan lọ́dà sáìdì, sáìdì yẹn lọ.
Wọ́n ló wà lọ́ọ̀kan yẹn.
Sọ́sọ́ náà.
Má bọ̀ síwájú wọn. Kúrò lẹ́yìn mọ́tò yìí, mọ́tò yóò lè rìn. Iṣẹ́ tí mọ́tò yìí ṣe, mọ́tò alága ọdẹ. Ṣe é tó.
Ẹ gbé kọ́mọ yẹn sókè díẹ̀.
Kábíyèsí wà wájú. Pẹ̀lú ọmọ ọlá wà sí wájú. Wọ́n tó pọ̀ wájú kan. Ẹgbẹ́ yàrá yà ìyànà sẹ́ẹ̀tì mi nìyẹn o. Ibi tí mo ní ṣe kéèsì. Ìyànà wọ́ọ̀sì yẹn jọ́sọ̀ yẹn. Ibẹ̀ lè máa ti DPO yẹn. Jọ́sọ̀ ṣòun yẹn ní ọ̀dọ̀ ti DPO. Orí ẹ̀gbẹ́.
Àbá ọwọ́ yẹn ò ń jẹ́ máa rí mọ́tò tó bá jáde lẹ̀.
Mi lè ká wọnú.
Ẹ mú mọ̀ kó kọ̀ jẹ́ díẹ̀ sínú ẹ̀, ó ti da bẹ́ẹ̀ yẹn. Màá lè máa rí mọ́tò tó bá fẹ́ wá. Mo fẹ́ jáde lẹ́ẹ̀kan nìyẹn wọlé yẹn. Mi ò dẹ̀ mọ̀ pé mọ́tò ẹ̀ mo ti ń rí báyìí. Ẹ omi ò sáré púpọ̀. Ẹ òun náà mi ò fi sáré. Táyà ẹ̀ṣọ́
Èrò sì pọ̀ lẹ́yìn wa.
Ẹ̀mi ò sáré. 60-40 yẹn náà ní tó bá ti dé 60 ẹ̀ máa sílẹ̀.
Síwájú wa mọ́.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀
Sá.